Once again, Koiki Media bring the world closer to your doorstep once again. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé tournament tí ó ń lọ lọ́wọ́, tournament tí ò ń ṣe tournament yẹpẹrẹ. Àwọn tí ẹ ń wò ní ojúwòran yìí, àwọn ni wọ́n wà fún football ní àgbáláyé tí wọ́n máa ń pè ní FIFA World Cup. Ẹ káàsán sà, ẹ káàsán mà. Ẹ káàsán sà, ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè fún wa ní orúkọ yín?
Orúkọ mi ni Engineer Tèmítọ́pẹ́ Ebenezer.
Ebenezer, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni ohun tí ẹ wá ṣe ní ibí báyìí lénìí?
A wá fún police competition, league competition ní bíbá àwọn tó ń gbá bọ́ọ̀lù eré ìdárayá tó kóra àwọn jọ tó fi ṣe league wọ́n máa ń pè fún ìgbà díẹ̀ àwọn àti nígbà ilé yìí.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, position wo gan ni ẹ dì mú ní football?
Mo jẹ́ ìkan nínú àwọn FA committee ti Àkúrẹ́ South níbi tí a wà yìí. So àwọn interest wa náà ló wà dé ló dé bíbá yìí ní ẹ̀ka tó wá fún láti wá ṣe inspection, láti wá ṣe commission àwọn matches wa yìí pẹ̀lú tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bíbá yìí náà tó jẹ́ ìkan nínú FA committee. Lẹ́yìn àwọn màmá tó wà ní àwọn wa yìí, àwọn ni wọ́n jẹ́ state chairman of coaches association. Wọ́n pẹ̀lú àwọn ló bá jẹ́ lọ́ẹ̀dì committee wa ní FA committee ní Àkúrẹ́ South, àwọn ní chairperson, ní chairman wa ní FA committee ní Àkúrẹ́ South.
Ẹ ṣé gan ni sà. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè fún wa ní orúkọ yín? Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ lè fún wa lórúkọ yín sà?
Orúkọ mi ni Pastor Samuel Ayewa, and I'm so glad for the opportunity tí my able chairman under the leadership of Comrade Ogunlade Abayomi, the Akure South Chairman Football Association. So mo wà here because ìgbà tó mount seat yẹn, wọ́n sọ̀rọ̀ nípa football development in the local government and the Ondo State at large. And látìgbà tí wọ́n dẹ̀ ti débẹ̀ as a chairman of the FA, he has been doing wonderful work. He has do a superlative job tó dẹ̀ pé during his time, a lot of talents tí wà tó ti discover with the help of his committees tó yẹ kó ṣiṣẹ́ pẹ̀lú wọn. And by now, by the presence of the leadership of the coaches association chairperson in time of Mrs. Margaret Onilude Tayo. So àwọn náà ó ní àwọn institute tí wọ́n ti fi àwọn coaches ní Àkúrẹ́ South, not only Àkúrẹ́ South alone but Ondo State generally, láti lè jẹ́ kí àwọn coaches kan mọ̀ kan tó ń ṣe láti lè discover more talent. And thank God, under the leadership of our FA chairman, we are here today láti wá grace occasion fún talent hunt tí ó ṣẹlẹ̀ bí, and a dẹ̀ mọ̀ wípé by God grace there will be a lot of talent that will be discovered here. Thanks.
Thank you so very much, sir. Tọ́nà eréje yẹn ó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí láàrin àwọn SGIC àti Tribes. Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ wípé tournament tó ń lọ lọ́wọ́ yìí kì í ṣe tournament kékeré rárá rárá, wípé tournament tí ó jẹ́ tournament kan tó jẹ́ gbòógì tí a dẹ̀ fi ń yẹ́ àwọn ọ̀dọ́ Yorùbá, tí a fi ń yẹ́ wọn sí. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti ṣe mọ̀ wípé àwọn ọ̀dọ́ wípé àwa Yorùbá wípé a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tí ó pọ̀ gan gidi.
So are you at home? So he's your visitor.
You won the toss. Are you choosing side? Please, mind you, you are the captain of your team, not captain of your team. Talk to your team. If there's any
Àwọn tí ẹ̀ ń wò yìí ni àwọn ní SGIC FA, oh, SGIC FC. Àwọn tí ẹ̀ ń wò ní ojúwòran yìí ní Tribes FC. Koiki Media, bringing the world closer to your doorstep. Tribes official.
Wọ́n máa kọ́ ni.
Báyìí ń gbéṣẹ́.
Gbogbo ń gbé sún.
Koiki Media, bringing the world closer to your doorstep. Eré ìje láàrin àwọn SGIC àti Tribes ó ti bẹ̀rẹ̀ báyìí. Kí á wo ẹni tí ó gbé igbá orókè nínú àwọn méjèèjì.
Police. No worry. Out, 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 out. Out. Let's go, let's go, let's go, let's go, let's go. Loko, let's go, Loko, let's go, Loko, let's go, Loko, let's go. Loko, let's go. Ọdún fún mi ní.
Ajá Tiago.
No dropping, no dropping, no dropping. Let's go, let's go, let's go.
Mary.
Jẹ́gẹ́dẹ́ àdíyà.
Bọ́lá. Ruben, na your ball, na your ball. Bully. Ruben, better. Bully.
Bámi báyìí máa ṣe kíní ìjọ. Tó wàá lè ṣe.
Well done, go nice one.
Bọ́ yẹn lọ a máa follow.
Nice one, Abe.
Ajá Yẹmí.
Ó yá wá yá.
Oya now move ah.
Move, move the ball now.
Move the ball now.
Ajá Jẹ́gẹ́dẹ́.
Ẹ̀yìn
Ẹ̀yin kò wá gbà. Mo ti sáré lọ́jọ́ òní funú. Sáré o sì lè jẹ́ pọ́pọ́ pọ̀ fún ẹ. Ají ọjọ́ pẹ̀gbẹ́ ẹ. Ọ̀yá bọ́sùkò. Bọ́sùkò yìí.
Jẹ́gẹ́dẹ́ PS3 PS3.
Ọmọ ọmọ yẹn jẹ́ sọ̀rọ̀ lọ́lọ́ Lukaku tẹ kápẹ́ẹ̀tì.
Yes, yes, yes. Eh?
Ajá yẹn mi jọ.
Jẹ́gẹ́dẹ́. Jẹ́gẹ́dẹ́. Jẹ́gẹ́dẹ́.
Mm-mm. Mm-mm. 39, 54, 90, 60, 74. Ajá jọ.
Let's go, Jẹ́gẹ́dẹ́. Yẹmi.
54 90 74. So that big. So that bóyá mo ti.
Nice one, Sunday. Nice one, Sunday. Nice one, nice one.
Kí ló ṣẹlẹ̀ 100 naira kan fún mi.
Kokoshi! Kokoshi! Kokoshi!
Ẹ ń kò ní ìdí
Baseball, baseball, baseball. Boy, go play, boy, go play, boy, go play. Go there. Go down, go down.
Ajá yẹn níjọ.
Well done, Loko. Nice one, Loko.
Well done. Let's go, let's go, let's go, let's go. Kokoshi. Bọ́ọ̀dẹ̀, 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 bọ́ọ̀dẹ̀. Out, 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 out.
Ó lẹ́sẹ̀ o.
Well done, Loko. Well done, Jago. Hey, where's your back? Where's your back, Sunday? Where's your back? Out, out, Jago. Go, Mr. Go, Mr.
Wàá gbá bọ̀ jọ̀wọ́ yìí. Wàá gbá bọ̀, wàá gbá bọ̀.
Hey,
Bá mi sún kínní sẹ́yìn díẹ̀ síwájú díẹ̀. Ẹ má bínú, a ní ká position dáadáa ni.
Sunday, Sunday, Sunday.
Hi, everybody.
Gbaná. Èé Yẹmí yé.
Jẹ́ kó ṣẹ́ẹ̀kì ẹ báyẹn.
Tó bá pariwo ọ̀gẹ̀dẹ̀. Ẹ ló bá pariwo ọ̀gẹ̀dẹ̀. Ajá àjágò.
Lọ yẹn.
Ajá àjágò.
Face ball, face ball, face ball. Ìyàwó ń bẹ̀rẹ̀, wo bẹ́ẹ̀, wo bẹ́ẹ̀. Play together, play together. Nice one, nice one, nice one, nice one. Kọ̀bọ̀sì! Kọ̀bọ̀sì! Máa fà máa fà lọ́jọ́ tó ló jẹ́ yẹjọ́. Ó tún jẹ́ lọ gbá lórí mi.
Ẹ̀gbọ́n ti ṣubú yìí o. Lucky. Lucky. Last leg ẹ̀ lọ. Bọ́ọ̀lù ọba ẹsẹ̀.
Face ball, face ball, face ball, face ball.
Bọ́ọ̀lù ẹ̀ báyìí wọ́n á ní yẹ kí rẹ́fì blow.
Thiago.
Ṣé kò fi lé ẹlẹ́ kò sọ̀ lé ẹ̀ sí? Kò dẹ̀ gbá.
Ẹ ṣáà concentrate. Next one, Loko. Face ball, face ball, face ball, face ball.
Nice one. Face ball, face ball, face ball.
Koiki Media bringing the world closer to your doorstep. First half ti parí ní àárín Tribes FC àti SGIC A. Bọ̀ ní gbogbo ìparíparí first half, 0-0 ni wọ́n gbá, kò tí ì sí ẹni tí ó nà nínú àwọn méjèèjì. But tó bá di second half, àti mẹ́ni tó máa gbégbá orókè nínú ìdíje tó ń lọ lọ́wọ́ yìí. À ń padà bọ̀ ní fún second half. Koiki Media bringing the world closer to your doorstep once again. Thanks, bye for now. We are coming back.